Láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti fa ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀ yìí tí yóò kó wáyé ní ọ̀la Ìṣẹ́gun kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Libya, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe dá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles dúró sójú kan fún wákàtí 12 ní pápá ìṣeré kan tí wọ́n pè ní Aburak Airport. Àjọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ nígbà tí wọ́n yànnàná ọ̀rọ̀ náà wípé lójú ọ̀nà àti máa lọ sí Benghazi ní orílẹ̀-èdè Libya láti lọ gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú wọn níbẹ̀ ni wọ́n ti fi tó ẹni tí ń ṣe awakọ̀ pápákọ̀ òfurufú náà létí wípé kí wọ́n yà sí pápákọ̀ òfurufú mìíràn èyí tí wọ́n gbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Wọ́n níbẹ̀ ni wọ́n ti dá wọn dúró tí wọ́n sì yọjú sí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe dé ibi tí wọ́n dé yìí fún wákàtí 12. Àjọ NFF ni wọ́n ti wá fi èròǹgbà wọn hàn wípé inú àwọn kò dùn sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí èyí tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Libya tí wọ́n gbé ṣe nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles dé orílẹ̀‐èdè Libya. Àjọ NFF ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù náà ni wọ́n ti ṣe ìpinnu wípé àwọn yóò fà sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí bí wọ́n ṣe ṣe ìtọ́jú àwọn nígbà tí wọ́n gúnlẹ̀ sí orílẹ̀‐èdè Libya. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic ló ti pàdánù àǹfààní mìíràn láti gba àmì ẹ̀yẹ 100 gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Jannik Sinner ṣe nà án níbi ìfigagbága tí a pè ní Shanghai Masters Final èyí tí ó wáyé lọ́jọ́ Àìkú Sunday. Ẹni tí ń ṣe ẹni kíní lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Jannik Sinner òun ni ó na ẹni tí ń ṣe Novak Djokovic ní àmì ayò 7-6, 7-4, 6-3 láti jáwé olúborí. Novak Djokovic, ẹni tí ó ń wòye láti jẹ́ ẹni ọkùnrin ẹlẹ́ẹ̀kẹta tí yóò máa gba irúfẹ́ ẹ̀yẹ náà lẹ́yìn àwọn bíi Jamie Connor àti Roger Federer tí wọ́n ti lé iwájú rẹ̀. Ó wá sọ di mímọ̀ lẹ́yìn ìfigagbága náà ni pé ó dàbí pé òun ní láti ní sùúrù fún ọjọ́ iwájú bóyá òun náà yóò gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Bákan náà ló wá sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé àmì ẹ̀yẹ kan tí òun gbà nínú ọdún yìí náà ni àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympic Games èyí tí ó wáyé sẹ́yìn. Ó ní ní báyìí òun gbọ́dọ̀ máa gbìyànjú sí i láti rí pé òun ṣe dáadáa lágbo bọ́ọ̀lù tí wọ́n ń gbá lórí kọ̀ǹkéré. Jannik Sinner, ẹni tí ó ń tẹ̀síwájú pẹ̀lú àṣeyọrí rẹ̀ nínú ọdún yìí, ló ti gba àmì ẹ̀yẹ ti Australian Open, US Open ní ìkẹyìn. Bákan náà ló sì ń figagbága pẹ̀lú ẹ̀sùn kan tí wọ́n pè ní wọ́n gbé oògùn olóró lura. Agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ashley Prompter ní inú rẹ̀ ti dùn délẹ̀ báyìí látàrí bó ṣe bọ́ sí orí pápá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ó ní ìfarapa. Ashley Prompter ni ó lọ fún ìsinmi ìfarapa fún oṣù 9, iṣẹ́ abẹ ìfarapa tó la iṣẹ́ abẹ lọ. Ashley Prompter, ẹni ọdún 26, òun ló wá padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Ittihad níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0 lópin ọ̀sẹ̀ yìí. Ẹni tí ó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tí wọ́n bọ́ sí abala ẹlẹ́ẹ̀keje lẹ́yìn tí wọ́n gbé wọlé. Ó wá bọ́ sójú òpó ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí láti fi ìdùnnú rẹ̀ hàn pé inú òun dùn láti padà sórí pápá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Sergio Kun Aguero, òun ló ti kọ̀wé ẹ̀sùn kọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́rùn látàrí owó tí wọ́n kọ̀ láti san fún un. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n jẹ Aguero ní owó kan èyí tí ó wà nínú àdéhùn rẹ̀ ti ọdún 2021 lẹ́yìn tí wọ́n fi òpin sí àdéhùn náà látàrí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ìròyìn wípé Kun Aguero Àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ tó sì wà ní ilé ẹjọ́ báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé pé Kun Aguero ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọdún 2 sí ẹ̀yìn, ṣùgbọ́n ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona fún ìgbà márùn-ún látàrí ìṣòro ọkàn rẹ̀ èyí tí ó fún láàyè láti má tẹ̀síwájú mọ́, tí wọ́n fi rọ̀ ọ́ láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, èyí tí ó sì gbọ́ sí àwọn onímọ̀ ètò ìlera lẹ́nu. Cristiano Ronaldo, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal, ló ti gbá góòlù ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ wọlé níbi ìdíje líìgì àwọn orílẹ̀-èdè àgbáyé Nations League, gẹ́gẹ́ bí ó ti ṣe gbá wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Poland níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Bernardo Silva àti Ronaldo ni wọ́n gbá góòlù méjì wọlé kí wọ́n tó lọ fún ìsinmi àkọ́kọ́. Lẹ́yìn tí wọ́n padà ní agbábọ́ọ̀lù Petr Zelinski dá ẹyọ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Poland, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal kan ó tún gba ẹyọ kan wọlé láti fi ọba lé àṣeyọrí wọn tí wọ́n ń bá bọ̀ láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 3-1. Gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ti wá sọ̀rọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, inú òun dùn, ayọ̀ òun kún wípé àwọn tí àwọn ti ń gbáradì fún láti ọjọ́ pípẹ́ ni àwọn rí èso rẹ̀ lórí pápá. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Roberto Martinez, òun náà sọ di mímọ̀ pé àṣeyọrí náà ló tẹ́ òun lọ́rùn. Ní báyìí, Cristiano Ronaldo ló tún wá mú àkọsílẹ̀ góòlù rẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀ Portugal wá sí 133 góòlù èyí tí ó ti gbá wọlé fún wọn. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola, òun ló ti yan ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní orílẹ̀-èdè àgbáyé ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun bu ọlá fún Diego Maradona àti Pele nígbà ayé wọn, ṣùgbọ́n lásìkò yìí Messi ni òun lè fà lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára lásìkò yìí ní gbogbo ọ̀nà lágbo eré ìdárayá tó fi mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Pep Guardiola òun ló dárúkọ agbábọ́ọ̀lù Messi yìí gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní Pep Guardiola ti ṣe àmójútó Lionel Messi fún sáà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti gba La Liga mẹ́ta àti ìdíje UEFA Champions League mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Messi, ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ni ó ti ń gbá oríṣiríṣi góòlù wọlé nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Leo Messi, gẹ́gẹ́ bí Pep Guardiola ti ṣe wá ṣe àpèjúwe rẹ̀ wípé òun ni agbábọ́ọ̀lù èyí tó dára jù ní àsìkò yìí àti ní gbogbo ìgbà, òní bẹ́ẹ̀ ni òun bu ọlá fún Pele àti Diego Maradona. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.